Message from Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàbàbá. Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Àfáà Adéjùmọ̀bí Kasmon. Ẹ dákun, àwọn eléyìí ibú kan wọ́n ń gbé fọ́tò bàbá jáde tí wọ́n ń gbé RIP sí. Ní inú audio yìí, a máa display fọ́tò àwọn eléyìí ibú yìí. Lára wọn ni Alani Misbahu Akorede. Alani Misbahu Akorede yìí, òun náà ló lọ sí Facebook mi tí ń jẹ́ Akorede, tó ń jẹ́ Ifákóredé Awólékè Ọláyínká. Òun náà ní níbi Ifákóredé yìí, ó ṣe bí babaláwo ń bẹ̀, ó lo fọ́tò ritualist tí gbogbo wa ti mọ̀ yẹn. Níbi fọ́tò Misbahu yẹn, ó lo fọ́tò tiẹ̀ gangan tí ó dàbí alùsùnà. A dẹ̀ ti ṣe ìwádìí ẹ̀, wọ́n ní Poly Ìbàdàn ló lọ, kódà Àpáta nìbàdàn ni wọ́n sọ pé ó ń gbé. Àmọ́ abẹ́ gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ audio yìí láti ẹnu Chief Sunday ọmọ Adéyẹmọ, ẹ bá wa share audio yìí dé ibi tá a bá lè share dé. Ohun tá a wá fẹ́ share fún òun náà ni pé ká wá lọ sí group tó ń jẹ́ Modákẹ́kẹ́ for Sunday Ìgbòho. Group yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú Chief Sunday ọmọ Adéyẹmọ. Àwọn ìka, àwọn ẹni ibi yìí ni wọ́n lọ ń post àwọn nǹkan burúkú yìí sí ibẹ̀. Ẹni tó dẹ̀ ní group yìí, òun náà ni Adébáyọ̀ Akano. Ṣùgbọ́n tó ní group yìí, nínú ìwádìí wa, kò ní àǹfààní sí group yìí mọ́, gẹ́gẹ́ bí àwa tá a bá mọ̀ nípa Facebook. Òun gangan fún ẹ ti wá sí online láti November last year ló ti wá sí online, tó túmọ̀ sí pé kò láǹfààní sí group yẹn mọ́. Nǹkan tá a wá lè ṣe láti bring group yìí wá sílẹ̀, ìyẹn Facebook group tí wọ́n post RIP sí yìí, òun náà ni pé ká máa report group yìí. Orúkọ group yẹn lẹ́ẹ̀kan sí ni, òun náà ni Modákẹ́kẹ́ for Sunday Ìgbòho. Ẹ má gbàgbé orúkọ eléyìí ibú tí ń post rubbish, òun náà ni Akóredé Àlàní Misbahu. Èpè gbogbo ẹ̀ tí ìwọ náà bá mọ̀, bá wa fi ránṣẹ́ sí i. Kò yẹ ká á post fọ́tò ẹ̀ lálákọ̀ọ́kọ́. Fọ́tò bàbá wa Chief Sunday ọmọ Adéyẹmọ lákọ̀ọ́kọ́ post nínú fọ́nrán yìí. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni fọ́tò bàbá wa tí wọ́n kọ RIP sí, ṣùgbọ́n àwọn ò ní bá wọn gbé RIP sí, àti cover ẹ̀ kó fi jẹ́ ẹ̀rí fún wa. Lẹ́yìn ìgbà yẹn, a máa post fọ́tò àwọn eléré ibú yìí fún ẹ̀kún, fún confirmation. Ẹ gbóhùn bàbá wa ní jẹ́ ní kékeré.
Ẹ Omeyo, bọ̀bọ̀ yẹn ni admin lórí page yẹn. Jẹ́ kó yé Kasmo pé òun ni admin lórí page yẹn, pé kóun náà lọ check ẹ̀.
Ìyẹn ń jẹ́ Adébáyọ̀ Akano ní admin group yẹn, ṣùgbọ́n kò ní àǹfààní sí mọ́. Àwọn tí a dẹ̀ lè gbégbèsè lórí wọn, ọ̀hún náà ni Àlàní Akórèdé Misbahu àti Ifákórèdé Awókórèdé, ìyẹn ní àti Comfort wèrè yẹn tiẹ̀, fake account ni ó ń lò. Mo kí bọ́dà mi Òmíyọ̀ lẹ́ẹ̀kan sí i.